Nítorí mi ò ti sùn, kẹsẹ̀ mi mọ́sá ìgbéǹdébẹ̀. Orí mi jẹ́ ń bẹ́gbẹ́ pé, orí mi jẹ́ ń bá gbà mu, jẹ́ ń rájẹ́ fi jẹun, jẹ́ kájẹ́ ó fi lé mi ṣe bùgbé. Ibi tẹ́gbẹ́ mi bá ti ń ná owó, má jẹ́ ń bá wọn ná ojú ń bẹ̀, má jẹ́ ká yóò fẹnu ẹ̀gàn sọ̀rọ̀ mi. Gbogbo tí n bá ti dáwọ́ mi lé, jẹ́ kó yọrí sí.
Ẹ kú ìjókòó gbogbo ọmọ kóòtù òjíire o, nílé lóko lókè òkun. Adé orí part 2. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́ part 1, ẹ wá gbọ́ part 2. Adé orí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́ládé tọ́fadé rẹ̀ tọrẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lọ́lọ́run ṣèlẹ̀kùn fún ọ̀la ilẹ̀kùn ẹnu ọ̀nà rẹ̀. Ọ̀là agbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ òfin dáná. Obìnrin fadé orí rẹ̀ tọrẹ wá ń wọlé oníṣègùn káàkiri. Ọ̀rọ̀ ògùn kọ́ wọ́n lọ fadé orí ẹ̀ tọrẹ. Adé orí. Ọ̀rẹ́ ló kó bẹ́ẹ̀ lòmíì. Ìfẹ́ ẹnu ló sì kó bẹ́ẹ̀ lòmíì tí fadé orí rẹ̀ tọrẹ. Ǹjẹ́ o mọ̀ pé ìwà á máa ba ògo jẹ́? Ìwà ń gbà mí kì í jólógo orógo rẹ̀ lò. Ìwà ń gbà mí a máa múni fògo ẹni tọrẹ. Ìwà nígbà míì a sì máa múni àchífù gbogbo ohun téèyàn lérò pé òun lè ní láyé. Wàá gbọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́lọ́kọ lè ó ní ọkọ gidi. Kọ̀mọ̀kẹ́ ọkọ. Kọ̀mọ̀dádì ìwà sí dáadáa lẹ́dẹ́. Kọ̀mọ̀ aṣọ ọkọ fọ̀. Kọ̀mọ̀ bẹ́ẹ̀ dá. Kọ̀mọ̀ kàárò. Gbogbo oúnjẹ tọkọ ọba jà ní Shoprite. Bọ́kọ ọba fọṣọ àní ẹ̀ pé dry cleaner. Kìí ṣe pé ẹ lè pé dry cleaner, ṣùgbọ́n wọn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa bọ́kọ ẹ̀ fọṣọ tọ́jú ilé. Dúró tọkọ rẹ nígbà ṣòro. Ìwọ ọkọ wọn náà mọ̀ fún ìyàwó rẹ̀, má sọ ìyàwó ẹ̀ dẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀fẹ́ àgbéga fún ìyàwó rẹ̀ ní sọ ìyàwó ẹ̀ dẹrú. Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wàá gbọ́ o, arábìnrin kan bẹ. Ó lówó lọ́wọ́, ọkọ ẹ̀ náà lówó. Ó wá ní ọ̀rẹ́, ọmọbìnrin yìí ní ọ̀rẹ́. A máa ròyìn rẹ̀ fún ọkọ rẹ̀. Ó ní ọkọ mi, ọ̀rẹ́ mi yìí, èèyàn dáadáa ni. Ìgbà táwọn jọ wà ní skul, ọmọ ọbẹ̀ ó ń ṣe ìyáláyà ọbẹ̀, ọmọ nípa àtọ́jú ilé, kì í rojú, ìwà rẹ̀ dáa. Ó ní kọ́rẹ́ òun á máa wá kí òun lé. Tọ́rẹ́ bá ti wá, ọ̀rẹ́ ní ó ní kó dáná. Ọkọ ti máa dùn, ó ti máa dùn ọbẹ̀ ọwọ́ rẹ̀. Tọkọ bá ti jáde tó lọ ibi iṣẹ́, yóò tún ra yàrá ọ̀rẹ́ rẹ̀ ṣe, yóò tún yàrá ọkọ rẹ̀ ṣe, yóò tún gbogbo inú ilé ṣe. Yóò sọ fọ́rẹ́ rẹ̀, yóò ní kókó àwọn aṣọ wọn tó dọ̀tí, kókó tọkọ rẹ̀, kókó tiẹ̀ náà wá. Ikú ń kó fún ń bá a fọ. Wàá gbọ́, ọkọ tún kọ́ ilé síbòmíì, ilé tọkọ kọ́ síbòmíì, ńbẹ̀ nìyá ọkọ wà. Wọ́n wá lọ ṣe kíní kan bẹ̀ lọ́jọ́ kan. Ńgbà wọ́n lọ ṣe kankan bẹ̀, ọ̀rẹ́ ọ̀wá lè lọ. Ọ̀rẹ́ tó jẹ́ ìyàwó bàbá olówó kò lè lọ. Ó wá pe ọ̀rẹ́, ọ̀rẹ́ mi, jọ̀ọ́ lọ bá mi dáná fún bàbá alágbájá lọ́hùn. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀, wọ́n ń bọ̀ wá, wọ́n dé láti òkè òkun, wá lọ bá a dáná fún wọn. Ó bá mi tọ́jú wọn dáadáa. Ọ̀rẹ́ gbọ́ lọ, ó tọ́jú oúnjẹ, ó ṣe gbá, ó ṣàwò fún wọn, ó ti ń kó lé bẹ́ẹ̀ ló ń kóde. Ìyá ọkọ ló pe ọmọ rẹ̀. Ọlára àbò lélẹ́yìí, ọlọ́rẹ̀ ìyàwó òun ni. Á ó ní ọmọ dáadáa lélẹ́yìí, fẹ́ ọmọ yìí fún mi. Ó wù mí kó fẹ́ ọmọ yìí. Ọ̀rẹ́ ìyàwó àní kó fẹ́ ọmọ yìí. Àwọn ọ̀rẹ́ ọkọ náà fọwọ́ sí pé à, ìyàwó rẹ̀ tó kúkú fẹ́ òun náà gan-an àkúmọ̀bówó ní ń gba lórí ni. Èyí àti dáná fún yàn kì í lè dáná, yóò ní Shoprite ní káwọn ti lọ jẹun, gbogbo ara ní ròhun. Sámọ̀ sámọ̀ ọ̀rẹ́ fẹ́. Ọkọ rẹ̀ ọfẹ́ ọ̀rẹ́ ọfẹ́ yàwó, ọfẹ́ ọ̀rẹ́ rẹ̀ níyàwó. Ẹ̀ ń sọ pé ọkùnrin yẹn ọ̀dà, ẹ̀ ń wí bẹ́ẹ̀ ń da lẹ́bi. Ìwà ni, ìwà ni. Ẹ̀ ń pọ́ lójú kòkòrò, ó lójú kòkòrò. Ìwọ náà tó òjò lójú kòkòrò ọ̀tún mọ̀ pẹ̀lú bí ọ̀sẹ̀lẹ̀ yọ ṣẹlẹ̀ mẹ̀nàká yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ní adé orí, ṣùgbọ́n fadé orí rẹ̀ tọrẹ fẹ́ lómi.
Ọ̀rọ̀ rẹ o, fẹ́ni tó lọ́gbọ́n. Ìyàwó tọ́jú ọkọ rẹ̀ nílé, ẹ̀yin ọkọ ẹ̀yin náà tọ́jú ìyàwó yín. Ó rí ìyàwó rẹ̀, oníyàwó rẹ̀ ọ̀kàwé àbí, ó mà tírìtì rẹ̀. Ṣùgbọ́n ń gbọ́ ojú rẹ̀ ká tó lè dà síta tán, ìyàwó lọ pàdé aláàánú. Wọ́n tọ́jú rẹ̀, wọ́n pọ́lìṣì ẹ̀ tán, àwọ̀ rẹ̀ jáde. Àbígbà ìyàwó rẹ̀ kúrò nínú ilé rẹ̀, iṣẹ́ ọ̀lọ́ déédéé, ọjà ọ̀lọ́ déédéé, gbogbo ṣe tí gbogbo ohun tí ìyàwó rẹ̀ ń bọ kọ́ fàánú ilé. Ẹ̀sìn dé, ẹ̀sìn dé, ẹni tí ó yẹ kó rí ọfín, wọ́n tẹ́jú ọlá ẹ̀ mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi, gbogbo káàárọ̀ òjìrè, gbogbo ibi tẹ́tì máa gbé tò yìí. Ayé ò ní jẹ fògo yín tọrẹ o, ẹni ẹlẹ́ni ò ní jèrè sí ọwọ́ yín o. Lágbára Ọlọ́run, gbogbo ohun tẹ́ ń fẹ́ ni ó tó yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ lọ́kọ ńlé, adé orí yín kò ní di tẹni ẹlẹ́ni. Gbogbo ẹ̀yin ọkùnrin náà tẹ́ sì ní aya rere lọ́ọ̀dẹ̀, ilẹ̀kùn ẹnu ọ̀nà yín tí í ṣèyàwó yín, èṣù ò ní fọ́, èṣù ò ní là á. Gbogbo wa a máa bára wa gbé lọ títí láé. Ire o, ire kàbìtì. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. A kì í bá a mọ̀, ẹ bá ní ìdìrànlọ́wọ́ wa. Bá lórí ọ̀rọ̀ ìṣòro pé bóyá ìtọ́jú àrùn ara àbí sí ọ̀lọ́dẹ́dẹ́ àbẹ́ tí ẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín, ẹ pè wá, á dá yín lóhùn. Àmọ́ ẹ sanwó o. Ẹ bá ìfẹ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ fẹ́ máa gbọ́ àwọn nǹkan ọlọ́gbọ́n báyìí, ẹ darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n á rẹ́gísítà nọ́mbà yín ni o pẹ̀lú ₦1,000. Tẹ́ ẹ bá ti sanwó, àlè háàdì yín sínú ẹ o. Ire o. Ẹ ń béèrè pé bo ni mò ń gbé. Nàìjíríà náà ni mò ń gbé. Ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni mí, ṣùgbọ́n ìlú Ìkòròdú ni mò ń gbé lẹ́kọ̀ọ́. Ẹ ń pẹ́ ń bo ní Ìkòròdú láti Bẹ́ńsìn, ẹ̀yẹn wọ mọ́tò tí ń lọ Báyékù, ẹ bọ́ọ̀lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Àdírẹ́sì ẹlẹ́ẹ̀kejì, láti Ìkòròdú Garage, ẹ wọ mọ́tò tó ń lọ sí Báyékù, ẹ bọ́ọ̀lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Tiwa oníṣòro ṣe o. Ire ire kàbìtì.
Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ibi tó rí mi ó ti sùn. Kẹ́sẹ̀ mi mọ́sá ìgbéǹdébẹ̀. Orí mi jẹ́ ń bẹ́gbẹ́ pé. Orí mi jẹ́ ń bá gbà mu.